Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ọkùnrin kan, pàápàá tẹ́ jẹ́ ọkọ, kí ló dé tó fi jẹ́ wípé success ìyàwó yín, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún yín? Tó jẹ́ wípé tíyàwó yín bá ń grow, growth ìyàwó yín, ìbànújẹ́ ni fún yín. Then kí ló dé tẹ́ ṣe máa ń wà comfortable láti fi bùkátà àwọn ọmọ dá ìyàwó? Ẹ mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè máa struggle tó, pàápàá obìnrin tẹ́ ẹ lọ tọrọ, tẹ́ ẹ lọ fẹ́ ní ṣùlọ́kà, tó bá ń dá gbọ́ bùkátà lórí ọmọ, even kí obìnrin yẹn kó wù láti ṣàdúrà fún yín, tó bá ń lanu sílẹ̀ bá síta báyìí, èpè ló máa máa ṣẹ́ ẹ̀. Ẹ̀mí ẹ̀, ọkọ ẹ̀ ò lè ṣàdúrà fún yín, kò lè gbàdúrà pé kẹ́ grow. Obìnrin yìí ò lè gbàdúrà growth fún yín. Ó máa ń dùn obìnrin tóbìnrin bá ń dá gbọ́ bùkátà lórí ọmọ. Kò sí bóbìnrin yẹn ṣe lè lówó tó, pàápàá obìnrin tó jẹ́ wípé ẹ lọ tọrọ lọ fẹ́ ní ṣùlọ́kà, obìnrin tó jẹ́ wípé ẹ lọ tọrọ, torí pé kọkùnrin tó lọ tọrọ obìnrin, ó tó gbàgbá sùn lọ yẹ, ó believe pé òun ready láti take responsibility tó wà pẹ̀lú ìyàwó fífẹ́ ni. Kẹ wá fẹ́ obìnrin yẹn tán, kó wá jẹ́ pé obìnrin nìkan ló ń dá gbọ́ bùkátà, obìnrin yẹn ò lè ṣàdúrà fún yín. Ẹ̀mí ọkùnrin yẹn ò lè súre fún yín. Inú obìnrin yẹn lọ́hùn á máa wish yín pé kí nǹkan tó burú ṣẹlẹ̀ sí yín ni, because òkú ayé ni yín. Gbogbo ọkùnrin tí ò bá ti ṣe responsibility ẹ̀ lórí àwọn ọmọ, lórí ìyàwó ẹ̀, òkú ayé ni wọ́n. Wọ́n kàn mí ni wọ́n ti kú. Obìnrin yẹn ò lè, kò lè, ó lè, kò ṣe pé bóyá ó máa ṣèkà fún yín, but ẹ̀mí ẹ̀ ò lè súre fún yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀, àdúrà obìnrin ó ṣe, pàápàá obìnrin tẹ́jọ́ fàyàlùyà, tẹ́jọ́ bímọ fúnra yín, àdúrà wọn ṣe kókó lórí yín. Ó ṣe kókó. Tí inú obìnrin bá ń dùn, tó wò báyìí, tó ṣàdúrà fún ẹ, it goes a long way. Tí inú obìnrin bá ń bàjẹ́, tó ṣe tó ṣípè fọkùnrin, it goes a long way. Obìnrin tẹ́ ẹ̀ bá take care, tẹ́ ẹ̀ bá tiẹ̀ take care, obìnrin ó lè má care, but kó wá jẹ́ pé ẹjọ́ bímọ, obìnrin nìkan ló ń dá tọ́mọ, kò sí nǹkan tó bá wọn nínú jẹ́ ju irú nǹkan bá yẹn lọ. Ẹ̀mí òun ò lè ṣàdúrà fún yín. Báwo lẹ ṣe máa ń feel comfortable kí obìnrin máa dá gbọ́ bùkátà lórí ọmọ, kóbìnrin wà láyé? Ẹ̀yin náà wò ó, kóbìnrin wà láyé, kéde pé níyàwó yín, kó dẹ̀ máa ṣe àwọn nǹkan tó àwọn ìṣe yín, kó máa gbà ṣe yín ṣe, kẹwàá tó iṣẹ́ ìjọ. Ṣé ẹ rò pé lẹ́nu ọ̀rọ̀ láti accuse irú obìnrin yẹn pé ó ń ṣaṣẹ́wó? Obìnrin tó yẹ pé yín kọ́ lẹ̀ ẹ̀ ṣe responsibility yín lórí ẹ̀, ẹ̀ dẹ̀ mọ bó ṣe ń ṣe, ó dẹ̀ ń struggle. Gbogbo ọ̀nà lóbìnrin lè gbà láti struggle pé kí àwọn ọmọ ẹ̀ kó ní lárí, kó ní lọ síwájú, nígbà tí ẹ̀yin tí ẹ jẹ́ ọkọ, tẹ́ ẹ jẹ́ bàbá ọmọ, tẹ́ ẹ bá wúlò, nígbà tẹ́ ẹ bá wúlò, tóbìnrin ò dẹ̀ fẹ́ káwọn ọmọ òun kó rẹ̀yìn láàrin ẹgbẹ́, obìnrin mi á ta ìdí ẹ̀ láti jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kó ní ìlọsíwájú. Obìnrin mi á ta abẹ́ ẹ̀ láti get owó láti jẹ́ káwọn ọmọ ẹ̀ jẹun. Ẹ̀yin á dẹ̀ wà ń bẹ̀, ẹ wá rò bóyá irú obìnrin bẹ́ẹ̀ yẹn á máa ṣàdúrà fún yín. Ẹ rò bóyá irú ẹlẹ́dàá obìnrin bẹ́ẹ̀ yẹn á máa ṣàdúrà fún yín. Ẹ̀yin ọkùnrin kan, ah, torí mo ń wo ọ̀rọ̀ girl kóra yìí láàárọ̀ yìí, ipò ó tiẹ̀ sọ pọ́kọ òun jí owó òun, ìyẹn ò tiẹ̀ ṣe, mi ò ká kún ìyẹn kún ju wípé ó sọ̀rọ̀ kan, ó lóun ò béèrè wọn kọ́bọ̀ lọ́wọ́ ọkọ òun. Girl kan ló sọ lórí Facebook o, ó lóun ò béèrè wọn kọ́bọ̀ lọ́wọ́ ọkọ òun láti feed àwọn girls òun, ọmọ méjì ló bí. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà in that shoes pé wọn ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ọkọ wọn. Ẹ dẹ̀ feel comfortable, ẹ feel comfortable láti má ṣe nǹkan fún àwọn ọmọ yín. Ẹlòmíà ní òun ò lówó, ẹlòmíà ní èlò lòun gbà. Even kò ní ìyàwó ní abroad pẹ̀lú àwọn ọmọ, kó máa gba ₦10,000, bó jẹ́ ₦2,000, ọkùnrin alálùbáríkà, ọkùnrin alálùbáríkà tó máa ṣoríire, bó jẹ́ ₦2,000 ni, wàá máa keep ẹ̀ pé à ₦2,000 yìí o, lágbájá, ẹ̀yin lẹ ní o. Wàá dẹ̀ máa send ẹ̀ síbi tó bá yẹn kó send ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní ṣe bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin míì, tẹ́ bá ti ní ìyàwó l'abroad pẹ̀lú ọmọ, ẹ ti believe pé ó lọ ń káwó l'abroad ni. Ẹ mọ̀ pé ìyàwó yẹn máa ṣiṣẹ́ kó tó rówó kó tó fi tọ́jú àwọn ọmọ. Ẹ kí ẹ máa sọ pé ṣé kẹ́ lọ máa ṣẹ́wó, kẹ́ máa send ẹ̀ s'abroad ni. Ìmíì tó bá máa ṣẹ́wó báyìí, ìkanra ló máa fi send ẹ̀. Èmi ò mọ bẹ́ ṣe ń wà comfortable o. Kí obìnrin lè máa sọ jáde pé 10 kọ́bọ̀ òun ò gbà á láti take care àwọn ọmọ, ẹ dẹ̀ wà comfortable pẹ̀lú ẹ̀, ẹ̀rù ò dẹ̀ bà yín, àyà ò fò yín pé orí burúkú lẹ fi ń ṣeré, pé orí burúkú lẹ fi ń ṣayọ̀. Gbogbo ọkùnrin tí ò bá tọ́jú ọmọ, ó máa ń fi stroke gbẹ̀yìn ayé wọn ni. Ọlọ́run, nítorí pé àìsàn tí wọ́n máa ní, àìsàn tí wọ́n ò fi ní lè jẹun ọmọ yẹn nígbà tí àsìkò bá tó náà máa ń ní. Bí àwọn àìsàn tó jẹ́ wípé gbogbo oúnjẹ tó da tó da tó da báyìí ni dókítà máa kà á lẹ̀ pé kó má jẹ. Ọkùnrin yẹn gangan wàá ti máa rí àpẹẹrẹ pé àìsàn ló máa fi lo ọjọ́ alẹ́ ẹ̀. Kì í ṣe pé gbogbo ọkùnrin tí ò bá ti tọ́jú ọmọ, wàá ti máa rí pé àìsàn ló máa fi lògbé ẹ̀yìn ayé ẹ̀. Nítorí pé obìnrin tó ò bá tọ́jú ọmọ kò ní gbẹ́nu dákẹ́. Ojoojúmọ́ lá máa sunkún sọ́lọ́run lọ́rùn, ojoojúmọ́ lá máa fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run, ojoojúmọ́ lá á máa sọ fún Ọlọ́run pé àdàbí tí ẹlòmíì tí ò bá deserve bá jẹ nínú owó ẹ̀, kò bá jẹ́ ₦1, kò bá jẹ́ £1, àdàbí tí ẹlòmíì kò bá jẹ £1 nínú owó ẹ̀, àdàbí tí obìnrin mi ò bá jẹ ₦1 nínú owó ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ọkùnrin tí ò bá ti tọ́jú ọmọ láyé, ayé wọn máa ń bàjẹ́ lọ́jọ́ alẹ́ ni. I'm telling you. Wọn kì í, báwo náà ṣe fẹ́ jẹ́? Báwo náà ṣe fẹ́ jẹ́? Kódà kó mú ọmọ ẹ̀ kó glue mọ́ báyìí, tọ́lọ́run bá ti rí wípé n tó ò ṣe ló fẹ́ jẹ, o ò lè tọ́jọ́ débi tó máa dúró jẹ́. Tó bá dẹ̀ tọ́jọ́ gan, ó máa nínú vegetable ló máa wà. Torí èmi ò mọ bí àwọn ọkùnrin míì ṣe máa ń wà comfortable láti dá bùkátà àwọn ọmọ yín dáadáa, ìyàwó. Ẹ ẹ̀ dẹ̀ tún ní níwà re, ẹ ẹ̀ ní lọ́rọ̀ re. Èmi ò ní mọ̀ pé ìyàwó tó bá ń tọ́jú ọmọ tó bí tẹ́jọ bí, ayé ẹ̀ ló ń túnṣe. Kò ní níwà re tíyàwó yẹn á fi pé bóyá ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, mọ̀ pé òun cheat on your woman ni. Kò dìgbà tó bá lọ dóbò ń ta nìkan, òun cheat ni. Torí pé obìnrin yẹn á tọ́ ọmọ dórí, ìwà fẹ́ wá jókòó, wàá fẹ́ wá máa jẹun ọmọ. Níbo náà ti ń ṣerú ẹ̀? Níbo náà ti ń ṣerú ẹ̀? Ó wá rò bóyá obìnrin yẹn máa gbẹnu dákẹ́. Obìnrin yẹn ò ní rojọ́ ẹ̀ fọ́lọ́run. Obìnrin yẹn ò ní máa fọwọ́ gbá ojú òbò ẹ̀ báyìí kó máa fi ṣépè fún ẹ, kó máa sọ fọ́lọ́run. Obìnrin yẹn ò ní máa wẹ̀ láàárọ̀ kó máa kọwọ́ bọnú òbò ẹ̀, kó fìkà yẹn sókè báyìí pé Ọlọ́run, nǹkan ọmọ lágbájá, ọmọ lágbájá báyìí ni kó ṣe rí fún. Èpè wo dẹ̀ ni wọ́n fẹ́ ṣẹ́ fóbìnrin, irú obìnrin bẹ́ẹ̀? O mọ̀ pé bójú bẹ́nu bá jẹ ojú àti obìnrin tó ń look after àwọn ọmọ, o mọ̀ pé àwọn ẹlẹ́dàá àwọn ọmọ yẹn á máa ṣàdúrà fún ẹ. Lọ jáwọ́ o. Gbogbo ọkùnrin tó bá fẹ́ fi ìrọ̀rùn ṣe ilé ayé ẹ lọ́jọ́ alẹ́, àfi tó bá ti believe pé o lè má talẹ́, pé tó bá mind láti kú before kó tó dọjọ́ alẹ́. Bẹ́ẹ̀ gbogbo ọkùnrin tó bá ti fẹ́ máa, tó bá mọ̀ pé ó fẹ́ di ọjọ́ alẹ́, ó dẹ̀ ní ẹ̀mí láti jẹun ọmọ, ẹ lọ ṣe àtúnṣe. Ẹ yé fi bùkátà ọmọ, àwọn ọmọ dá ìyàwó yín. Kò yí sí kóbìnrin yẹn kó ní owó ju ṣẹ̀kẹ̀rẹ̀, á máa dùn lọ́kàn, kò lè kò ó máa ń pa ìfẹ́ obìnrin sọ́kùnrin ni. Kò kí ń jẹ́ kí ọkùnrin níyì lọ́wọ́ obìnrin. Kò kí ń jẹ́ kí ìfẹ́ yẹn kó, ìfẹ́ obìnrin máa kú sí ọkùnrin. Ó dẹ̀ tún máa ń di obìnrin lọ́kàn. Tọ́kọ obìnrin ọkàn bá fẹ́, tóbìnrin bá fẹ́ dókòǹta, tó dẹ̀ jẹ́ pé ọkọ tó ń fẹ́ ọkọ tó dáadáa bùkátà àwọn ọmọ ni, ó máa ń jẹ́ kí ọkàn obìnrin kó le pa. Kò ọkùnrin obìnrin ò ní conscience, kò ní, kò tẹ̀ ní rẹ̀ bí ìyàwó. Ó ń bẹ́, ó ń dókò míì lọ ń tiẹ̀ ni. Ó máa ń jẹ́ kọ́kàn ọkùnrin, ọkàn obìnrin kó le ni. Ó dẹ̀ máa ń pa ìfẹ́ ọkùnrin, ìfẹ́ obìnrin sọ́kùnrin. Kò dẹ̀ ń jẹ́ kí obìnrin kó wish ọkùnrin well. Tí obìnrin bá ń dá tọ́mọ, kò ń jẹ́ kóbìnrin kó wish ọkùnrin well. Ó dẹ̀ máa ń pa ìfẹ́ ọkùnrin, ìfẹ́ obìnrin sọ́kùnrin. Kò kí ń jẹ́ kóbìnrin náà kó ní conscience. Obìnrin á dókòǹta at will. Ẹ lọ jáwọ́, ẹ lọ ṣàtúnṣe. Ẹ má máa fòṣì ṣayọ̀. Ìyàwó mi lówó, wà capable, òṣì lẹ fi ń ṣayọ̀. Irú ìyàwó yẹn ò ní bẹ́ẹ̀ gbèrò re.
Irú ìyàwó yẹn á máa tọrọ ikú fún ẹ nítorí pé a máa wò pé òun cheat òun, pé òun ò lè ṣe wàhálà yẹn tó kó wá gbẹnu orí burúkú kó jókòó kó jẹ́. A máa tètè fẹ́ sọ fọ́lọ́run pé kó tètè mú ẹ lọ ṣáájú ìgbà táwọn ọmọ yẹn máa lè máa ṣe nǹkan jíjẹ ni. Majority obìnrin ní tó wà nù wọn nìyẹn, especially àwọn tí majority obìnrin tó ń dá tọ́ ọmọ wọn ò gbàdúrà kó dúró jẹun ọmọ. Ìwọ ọkùnrin, Ọlọ́run, wọn ò gbàdúrà kó dúró jẹun ọmọ, majority wọn. Ẹ̀yin náà wò náà, it's painful, ó wà painful. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ní ẹ tọ́jú ẹ̀ ní kékeré, ẹ bá má tọ́jú wọn ní kékeré. Ẹ̀yin ò mọ̀ pé ńgbà tọmọ bá dàgbà gan ló nídìí bàbá jù. Kó kí ni ọmọ ń jẹ ní kókó? Kí ló ń jẹ ní from age 1 to 10? Kí lọmọ ń jẹ? Ẹ mọ̀ pé ńgbà tọmọ bá ń dàgbà ló nídìí bàbá jù, ló nídìí àwọn parent ẹ̀ jù. Kò sí obìnrin tó dá tọmọ tó bá bàbá gbèrú rẹ̀. Mo sọ, mo dẹ̀ fọwọ́ sọ̀yà ẹ̀, kò sí. Kò ní, because ó máa wò pé òun cheat òun ni, òun cheat obìnrin bẹ́ẹ̀ yẹn ni nǹkan tó máa wò nìyẹn, especially tó bá mọ̀ pé òun ṣiṣẹ́, tóbìnrin yẹn mọ̀ pé òun ṣiṣẹ́. Ẹ̀yin náà wò náà, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe feel comfortable. Ẹ lọ jáwọ́ o. Gbogbo ọkùnrin tó bá fẹ́ jèrè ọmọ, gbogbo ọkùnrin tó bá fẹ́ fi àìsàn lu ọjọ́ ayé ẹ̀, ọjọ́ alẹ́ ẹ̀, gbogbo ọkùnrin tó bá fẹ́ ní stroke, gbogbo ọkùnrin tó bá fẹ́ ní àwọn terminal diseases, àwọn disease tí ò, àwọn àìsàn tó jẹ́ wípé, gbogbo ọkùnrin tó bá fẹ́ ní cancer, gbogbo ọkùnrin tó jẹ́ wípé kò fẹ́ àwọn àìsàn tó jẹ́ pé ó máa ń gba ẹ̀mí lójijì, gbogbo ọkùnrin tó bá jẹ́ wípé kò fẹ́ nǹkan tó jẹ́ wípé á kàn rí àìsàn yẹn strange, á kàn ṣẹlẹ̀ ṣá, á dẹ̀ máa sìn títí tó máa fi pa. Ẹ lọ jáwọ́, ẹ lọ máa ẹ tọ́jú àwọn ọmọ yín. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé àwọn nìkan náà ló ń tọ́jú ọmọ, tó jẹ́ pé ìyá mi ò bìkítà o. Gbogbo ìyá tí ò bá fẹ́ fi àìsàn gbẹ̀mígbẹ̀mí lu ọjọ́ alẹ́ ẹ̀, torí nígbà míì Ọlọ́run á fi àìsàn gbẹ̀mígbẹ̀mí síbẹ̀ nítorí pé o má bàa jẹ níbi tó ò ṣe sí, á tètè mú ẹ lọ káwọn ọmọ yẹn tó bẹ̀rẹ̀ sí ní máa ṣoríire. Ẹ lọ jáwọ́, ẹ lọ get involved nínú bọ́sibẹ̀ ṣe máa máa tọ́jú àwọn ọmọ yín pẹ̀lú. Tó bá jẹ́ ìyàwó yín ló ń tọ́jú, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ appreciate wọn. Tó bá jẹ́ ọkọ yín náà ni, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ appreciate wọn. Ẹ lọ kọ́ bí wọ́n ṣe involve nínú life ọmọ. Kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ máa gbé, kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ orí burúkú, kẹ́ máa play victim o, kẹ́ máa sọ pé Ọlọ́run, kẹ́ máa play victim sọmọ o. Ẹ involve, ẹ fi nǹkan tọ́lọ́run ní, Ọlọ́run ní kẹ́ tọ́jú àwọn ọmọ yín ni, ẹ involve kẹ́ tọ́jú àwọn ọmọ yín. Ire o. Shabarikolo.com, ẹ lọ subscribe síbẹ̀ o, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Lálẹ́ yìí a máa pàdé pẹ̀lú lórí ètò wa. Ó dàbọ̀.